إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، أدوقف ألم الله، أترى الصلاة فوانبوى محمد صلى الله عليه وسلم. أتما تسواجو لوري دانلكوا لتنو القرآن الكريم، لتنو سورة مريم، آية 35. أعوذ بالله من الشيطان الرجيم. ما كان لله أن يتخذ من ولد، سبحانه، إذا قضى أمرا فإنما يقول له كن فيكون. وإن الله ربي وربكم فاعبدوه، هذا صراط مستقيم. فاختلف الأحزاب من بينهم، فويل للذين كفروا من مشهد يوم عظيم. أسمع بهم وأبصر يوم يأتوننا، أسمع بهم وأبصر يوم يأتوننا، لكن الظالمون اليوم في ضلال مبين. Lọ́sẹ̀ tó kọjá, aṣàlàyé fúnra wa ntí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala sọ nípa Anabi Isa alayhi salatu wassalam. Ọlọ́run Ọba ní dhalika Isa ibn Maryam. Ọlọ́run ní ọ̀rọ̀ Anabi Isa ọmọ Maryam ní ilé qawl al-haq. Ọlọ́run ní tí mo ń sọ fún yìí, òun náà ni ọ̀rọ̀ òdodo. Alladhi fi yamtarun, èyí tí àwọn èèyàn ń jiyàn lé lórí, tẹnu kò lé lórí. Ma kana lillahi an yattakhidha min walad. Ọlọ́run ní kò bójúmú, bẹ́ẹ̀ ló takò làákàyè, kò bẹ́ ètò mú kóhun Ọlọ́run Ọba kó mú èèyàn kan ní ọmọ. Subhana, Ọlọ́run Ọba ló mọ kangakanga kọjá gbogbo orí ilé. Idha qada amran, ètò Ọlọ́run Ọba ni wípé tó bá decide pé òun fẹ́ ṣe nǹkan kan, fa innama yaqulu lahu kun fayakun. Ìtọ́lọ́wọ́ bó sọ náà ni pé kí nǹkan yẹn máa bẹ, fayakun, nǹkan náà ó dẹ̀ máa di bíbẹ. Ṣùgbọ́n ká wá torí wípé nǹkan kan ó yà wá lẹ́nu lọ́nà tó gbà ṣẹlẹ̀ ni àbí ọ̀nà tó gbà wáyé, ká wá fún ara wa sọ wípé nǹkan yìí ti di nǹkan báyìí, eléyìí tí ó bójúmu ni. Ló fi jẹ́ pé gbogbo nǹkan agbọ́dọ̀ gbé sí ipò tí Ọlọ́run Ọba gbé sí. Anabi Isa alayhi salatu wassalam, gẹ́gẹ́ bí àwọn àlàyé tí Ọlọ́run Ọba ṣe fún wa nínú Al-Qur'an Al-Karim àti àwọn àlàyé tí Anabi wa Muhammad sallallahu alayhi wasallam tó ṣe fún wa, òjíṣẹ́ Ọlọ́run Ọba ni. Lára àwọn típò wọn fi ga jù lọ́nà àwọn òjíṣẹ́ Ọlọ́run Ọba ni. Ọ̀nà ìyanu ló gbà wá sáyé, kò ní bàbá, ìyá rẹ̀ tó bí èèyàn kan ò bá láṣepọ̀, àṣẹ Ọlọ́run Ọba ní. Eléyìí ní tó rinlẹ̀ nínú Al-Qur'anul Karim. Agbọ̀rọ̀ rí lọ́mọ ìyanu, agbọ̀rọ̀ rí ní ànábì Ọlọ́run Ọba, agbọ̀rọ̀ rí ní òjíṣẹ́ Ọlọ́run Ọba, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbé sí ipò Ọlọ́run Ọba, ká pè ní Ọlọ́run Ọba, àbí ká pè ní ọmọ Ọlọ́run Ọba, àbí ká pè Níkanú Ọlọ́run mẹ́ta. Eléyìí nǹkan tó ṣe wípé kò bá a mú ni, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí Ọlọ́run ọba ọba àlekí ọlá tó fi kọ́ wa. Ọlọ́run ọba ń sọ fún wa nínú Alkur'an Karim wípé ma kana lillahi an yattakhidha min walad. Ọlọ́run ní kò tọ́ fún Ọlọ́run ọba láti lè mú yàn kan ní ọmọ rẹ̀. Subhana, Ọlọ́run mọ́ kangakanga kọjá gbogbo oru eléyìí. Idha qada amran, tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala bá ti parí ètò kan, fa innama yaqulu lahu kun fayakun. Ní tí Ọlọ́run ọba ó sọ òun náà ni pé kí nǹkan yẹn máa bẹ́. Kún, Ọlọ́run ni máa bẹ́, fayakun, nǹkan yẹn ó dẹ̀ di tó ń bẹ. Ọlọ́run ọba tó gbé ètò kalẹ̀ ìpè tá a bá bímọ láyé, a gbọ́dọ̀ lọ́kọ ni, a gbọ́dọ̀ láya ni. Òun náà lọ́ba tó lè bírèkì òfin yẹn, ìpè kí ọmọ kan jáde láyé láì ní bàbá, àbí kọ́mọ kan jáde láyé láì ní ìyá. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ní ìkápá àti ṣe léyìí. Eléyìí yóò takò ń táwa mọ̀ lófin. Ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run ọba, gbogbo ohun tó bá ti ń bẹ́nu èròǹgbà rẹ̀ láti ṣe, kò ń ṣe nǹkan tó ní Ọlọ́run ọba lára rárá. Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Ọlọ́run ní àṣẹ Ọlọ́run ọba, ọ̀rọ̀ Ọlọ́run ọba, nígbà tó bá ti gbàlérò pé òun fẹ́ ṣe nǹkan kan, an yaqula lahu kun fayakun. In tí ó sọ fún un náà ni pé kí nǹkan yẹn máa bẹ, nǹkan yẹn rẹ̀ di tó ń bẹ. Ọlọ́run ọba subhanahu wa ta'ala, gẹ́gẹ́ bí tí a ti síwájú tààrẹ ṣe máa padà máa kà nínú súra yìí náà, Ọlọ́run ní waqalu takhadha Rahman waladan. Ọlọ́run ní wọ́n ní Ọlọ́run ọba bímọ. Laqad ji'tum shay'an idda. Ọlọ́run ní tẹ́ mú wáyìí, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ọ̀rọ̀ tó burú jáì ni. Takadu samawatu yatafattarna minhu. Sámà méjèèje ó fẹ́ lè fàyà látàrí eléyìí. Wàtànṣẹ́kùl ardu, bákan náà ilẹ̀ fẹ́ lè fàyà. Wàtàkìrù jibalu hadda, àwọn òkè fẹ́ lè wó. Àndáàwò lè rahmani walada, ipe àwọn èèyàn fi ọmọ tì sí ọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba Àjọkẹ́ ayé. Wa ma yanbaghi li rahmani an yattakhidha walada. Ọlọ́run ní kò tọ́, kò bójúmu fún Ọlọ́run ọba Rahman kó wá mú èèyàn kan ní ọmọ, ipe ọmọ mi lélẹ́yìí. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ní kò bójúmu. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ní in kullu ma fi samawati wal ardi illa ti rahmani abuda. Gbogbo tó ń bẹ ń sánmà àtilẹ̀, gbogbo wọn pátápátá ẹrú Ọlọ́run ọba ni wọ́n. Wọn ó dẹ̀ wá bọ́ Ọlọ́run ọba ní ẹrú ni. Kò sẹ́ni tó ṣe wípé ó jẹ́ igbákejì Ọlọ́run, kò sẹ́ni tó ṣe wípé ó jẹ́ ọmọ Ọlọ́run ọba. So àwọn àyà yìí ó nílẹ̀ nínú Alkur'an Karim. Anábíwá Muhammad sallallahu alaihi wasallam òun náà sọ nọ́ọ̀rọ̀ ẹ̀ka gẹ́gẹ́ bí al'imamu Muslim, bákan náà al'imamu Bukhari wọ́n ṣe gbà wá. Anábíwá Muhammad sallallahu alaihi wasallam ó ní la ahada asbaru ala adhan yasma'uhu min Allah. Kò séyàn kan tó fi ṣe sùúrù lórí ìsọkúsọ tí àwọn èèyàn ń sọ ń pa rẹ̀ bí Ọlọ́run ọba. Kò sẹ́ni tó fi ṣe sùúrù lórí ìsọkúsọ tí àwọn èèyàn ń sọ ń pa rẹ̀ tó dẹ̀ ń gbọ́ bí Ọlọ́run ọba. Ó ní àwọn èèyàn ní yushraku bihi, wọ́n ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba. Wa yud'a lahu alwalad, wọ́n dẹ̀ ń fi ọmọ ti sọ́dọ̀ Ọlọ́run ọba. Thumma yu'afihim wa yarzuquhum. Pẹ̀lú gbogbo eléyìí náà, Ọlọ́run ọba ṣì ń fún wọn lálàáfíà, bẹ́ẹ̀ lọ́lọ́run ọba ṣì ń fún wọn ní jíjẹ múmu. Àwa náà mọ̀ ìpé tá a bá sọ fún yàn wípé kó má ṣe nǹkan tó ṣorí kunkun tó lọ ṣe nǹkan tá a ní kó má ṣe, a mọ́ bá a ṣe bínú tá a sọ wípé a fìyà jẹ, tá a là suspend gbogbo ń tá à ń ṣe fún nítorí pé kí ni kò ṣe ń tá a fẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ọba, in tó burú jáì òun ni ká fi orogún ká fi tì sí ọ̀dọ̀ Ọlọ́run ọba, ká mú èèyàn kan ká elevate ẹ̀, ká gbé ga, ká wá daṣọ ipò Ọlọ́run ọba ká dààbò. Eléyìí ni tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala fi ní ìkórìíra fún jù, òun ni tó bí Ọlọ́run ọba nú jù, ìpé ká elevate èèyàn kan dé ipò Ọlọ́run ọba. Bóyá ẹni yẹn ànábì Ọlọ́run ọba la elevate ni ó, Wòlíì la elevate ní o, igi la elevate ní o, omi la elevate ní o, kò sí tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala fi ní ìkórira fún bí pé kí àwọn èèyàn ṣẹbọ pẹ̀lú ẹ̀. Bákan náà, ká fi ọmọ tì sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Ká gbọ́ nǹkan tí Ọlọ́run Ọba sọ mí báyìí. Ọlọ́run Ọba ní takadu samawat, sánmà méjèèje ni yatafattarna minhu. Gbólóhùn yẹn tí àwọn sánmà méje bá ń gbọ́, wọ́n fẹ́ lè fàyà látàrẹ̀. Bákan náà watanshaqqul ard, ibi tí ilẹ̀ ń bínú dé, nígbà tó bá gbọ́ pé èèyàn kan fi ọmọ tì sọ́dọ̀ Ọlọ́run Ọba, ilẹ̀ fẹ́ lè fàyà lára watakhirul jibalu hadda, àwọn òkè fẹ́ lè wó. An da'u lirrahmani walada, ipa àwọn èèyàn fi ọmọ tì sí ọ̀dọ̀ ọba Arrahman, ọba Àjọkẹ́ ayé tó ń ṣàánú gbogbo wa, ọba tó yẹ kí gbogbo wa ní káyọ̀ra wa gẹ́gẹ́ bí ẹrú fún. Àwọn èèyàn kan wá wò sùsùn ní wọ́n á ní èèyàn kan òun ni ọmọ Ọlọ́run, àbí èèyàn kan òun ni gbákejì Ọlọ́run, àbí ẹ̀tọ́ tó ti ẹ̀yẹ ká fún Ọlọ́run ọba a máa fi fún ẹ̀dọ́ Ọlọ́run ọba. Ẹni tó pèrè ní mùsùlùmí tó ṣe pé fọ́tò ṣéwù kan ló gbé síwájú, àbóhun ló gbé kọ́lé, pẹ̀lú wípé tí ẹlẹ́yìn bá ń bẹ nínú léhun ìdáàbòbò ni, ó gbé ipò Ọlọ́run ọba ó gbé fún ẹni yẹn ni. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ní ìkórìíra rẹ̀ débi wípé kí ni àwọn sánmà ilẹ̀ gbogbo wọn náà ń bínú sírú nǹkan bẹ́ẹ̀, torí gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n mú Ọlọ́run ọba ṣoṣo, hàn porogún pọ̀ mọ́ Ọlọ́run ọba. Bóòní tiwantiwa jẹ́ àwa tá a jẹ́ ọmọ ènìyàn, bóòní tàwọn àlùjẹ̀nu ti jẹ́ tó ṣe pé a máa pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run ọba, a ní fi Ọlọ́run ọba sí ipò tó yẹ kí a fi sí. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ní ọmọ qadarullah haqqa qadri, àwọn èèyàn ò bọ̀wọ́ Ọlọ́run ọba bó ti tọ́ àti bó ti yẹ. Ọlọ́run wal ardu jami'an qabdatu yawm al-qiyama, gbogbo ilẹ̀ ní Ọlọ́run ọba ní àtẹ́lẹwọ́ òun Ọlọ́run ọba ní ọmọ ọbẹ̀ tó bá di jọ́ gbẹ̀ndẹ̀ al-qiyama. Was samawatu matwiyatun biyamini, bákan náà gbogbo sánmà pátápátá òun Ọlọ́run ọba òun ó ka gbogbo ẹ̀jọ pẹ̀lú àtẹ́lẹwọ́ òun ọ̀tún. Eléyìí ń sọ fún wa nígbà tó ṣe pé gbogbo sánmà méjèèjì ó bá máa bẹ ní ọwọ́ Ọlọ́run ọba ọ̀tún àti ilẹ̀ náà, bó wa láṣẹ wá ní mọ̀kànkọ́ Ọlọ́run ọba, bó la ṣe ní mọ̀ pàtàkì Ọlọ́run ọba, bó la ṣe máa gbé ẹ̀dọ̀ Ọlọ́run ọba kan sí ipò Ọlọ́run ọba, bó la ṣe máa fira wa sí ipò Ọlọ́run ọba. Ọlọ́run bó pàṣẹ fún wa, àá máa fi àṣà kan tí àṣẹ dànù. Ọlọ́run bó pàṣẹ fún wa, àá máa fi òfin kan tí òfin Ọlọ́run ọba dànù. Ọlọ́run bó pàṣẹ fún wa, àá máa fi ìfẹ́ ẹnu wa tí òfin Ọlọ́run ọba dànù. Ṣùgbọ́n Ọlọ́run ọba subhanahu wa ta'ala òun ló fún wa lágbára nípa wípé tá a bá fẹ́ sìn òun, ayé rẹ̀ ń bẹ, tá a bá rẹ̀ fẹ́ sìn òun Ọlọ́run ọba, ayé rẹ̀ ń bẹ. Ṣùgbọ́n gbogbo ẹni tí ò bá sìn Ọlọ́run ọba, báyìí báyìí ni ó jẹ́ títí ẹ̀. Lànàbíwá Muhammad sallallahu alaihi wasallam ló fi ní àwọn èèyàn tí wọ́n ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba, bẹ́ẹ̀ ni wọ́n ń fi ọmọ tì sí ọ̀dọ̀ Ọlọ́run ọba. Kò séèyàn kan la ahada asbar, kò sẹ́nìkan tó fi ṣe sùúrù ala adhan yasma'uhu, lórí ìsọkúsọ tí àwọn èèyàn ń sọ ń pa rẹ̀ bí Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ọlọ́run ọba ń gbọ́ gbogbo àwọn kan débi pé kí ni àwọn òkè ilẹ̀ wọ́n ń gbára ta fún Ọlọ́run ọba subhanahu wa ta'ala látara ìsọkúsọ tí ọmọ ènìyàn ń sọ nípa Ọlọ́run, látara ìgbé ẹ̀tọ́ Ọlọ́run ọba fún ẹ̀dọ́ Ọlọ́run ọba. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ọba tó gbẹngbẹ́ ni, ọba tó yẹ kí a sìn bó ti tọ́ àti bó ti yẹ ni, ọba tó yẹ tí ó yẹ ká wá orogún fún ni. Ṣùgbọ́n ọmọ èèyàn yóò máa wá orogún fún Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Anábíwá Muhammad sallallahu alaihi wasallam wá ní pẹ̀lú gbogbo eléyìí tọ́mọ ènìyàn ń ṣe, ipò ń wá orogún fún Ọlọ́run ọba, ipò ń fi ọmọ tì sí ọ̀dọ̀ Ọlọ́run ọba, thumma yarzuquhum wa yu'afin, Ọlọ́run ọba ṣì ń fún wọn ní jíjẹ múmu, bẹ́ẹ̀ ló ń fún wọn lálàáfíà. Torí pé Ọlọ́run ọba ní rahmanu dunia, ọba olùkẹ́ ayé ni. Ẹni tó ṣe tọ́lọ́run ọba láyé, Ọlọ́run ọba ó kẹ́, oyin inú kẹ́ Ọlọ́run ọba ni. Ẹni tí ó ṣe tọ́lọ́run ọba náà, òun náà inú kẹ́ Ọlọ́run ọba ni. Atẹ́gùn tá ń mí sínú, ìkẹ́ Ọlọ́run ọba ni. Bákan náà gbogbo nǹkan tá ń lò lórí kéríkẹ́ ara wa, ìkẹ́ Ọlọ́run ọba ni. Ẹnu wa tá fi ń sọ̀rọ̀, ìkẹ́ Ọlọ́run ọba wa ni. Ojú tá fi ń rína, ìkẹ́ Ọlọ́run ọba ni. Etí tá fi ń gbọ́rọ̀, ìkẹ́ Ọlọ́run ọba ni. À ń yí nínú ìkẹ́ Ọlọ́run ọba láyé ń bí. Bó tiẹ̀ jẹ́ pé kí ni ẹlòmíín nú wa, ìkẹ́ Ọlọ́run ọba yẹn yóò máa lò ó síbi ẹ̀ṣẹ̀ Ọlọ́run ọba, yóò máa fi ojú rẹ̀ wòwò kú o.
Etí ẹ̀ yóò máa fi gbọ́ ìgbọ́kúgbọ́. Làákàyè rẹ̀ ni yóò máa lò síbi tí ó yẹ kó lò sí. Oríkèríkè ara ẹ̀ yóò máa lò wọ́n síbi ẹ̀ṣẹ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala eléyìí yóò pamọ́ sí. Ó rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n fún kálukú wa, ó fún wa láyè, ó lọ́ wa lára di àsìkò kan tó ṣe pé kálukú ó padà rojọ́ wájú Ọlọ́run Ọba. Sọlọ́run Ọba subhanahu wa ta'ala ni wa inna Allaha rabbi wa rabbukum. Sọ Ọlọ́run Ọba ní Ànábì Isa alayhi salatu wassalam sọ fún wa ipa pé Ọlọ́run Ọba Allah òun ni rabbi, òun lọba tó dá mi tó ní mi, ọba tí ń ṣe jẹ mú fún mi. Wa rabbukum, òun náà lọba tó dẹ́ ẹ̀yin náà tó ń ṣe jẹ mú fún yín, tó ní kápá lórí yín. Fa'buduhu, ẹ̀yin ọmọ Israẹli, ẹ̀sìn Ọlọ́run Ọba yìí. Eléyìí ni tí Ànábì Isa alayhi salatu wassalam tó ń sọ fún àwọn ọmọ Israẹli. Ànábì Isa alayhi salatu wassalam sọ fún wọn pé kán sìn wọn. Eléyìí yóò jáde lẹ́nu Ànábì Isa. Wọn ló jẹ́ pé nínú Suratu Maida tá a ti kà sẹ́yìn, Ọlọ́run Ọba ní wa idh qala Allahu ya Isa ibn Maryam. Ọlọ́run nígbà tó mọ̀ sọ ipé rẹ̀ Isa ọmọ Maryama, a anta qulta linnasi ittakhidhuni wa ummiya ilahayn? Ṣé wọ́n ló sọ fún àwọn èèyàn pé ẹ̀yin ọmọ Israẹli, ẹ gbọ́ mi, èmi àti ìyá mi, ẹ sọ wá di objects méjì tẹ́ máa sìn? Ittakhidhuni wa ummiya ilahayn min dunillah. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ní èsì tí Ànábì Isa alayhi salatu wassalam tí ó máa fọ̀, òun náà ni pé subhanaka, mímọ́ rí Ọlọ́run Ọba, ó má kangakanga kọjá pé kí n sọrú ẹ̀. Ma yakunu li an aqula ma laysa li bihaqqin, in tí ó kì í ṣe ẹ̀tọ́ mi, mi gbọ́dọ̀ sọ. Ma qultu lahum illa ma amartani bi, mi sọ fún wọn ju tó pa mí láṣẹ lọ. Eléyìí ni tí Anábì Isa alayhi salatu wasalam tí ó máa sọ. Gbàtọ́lọ́ bá ń bèè lọ́wọ́ rẹ̀, yóò máa fún ọlọ́wọ́ ọba lésì pé ma yakunu li an aqula ma laysa li bihaqqin in kuntu qultuhu faqad alimta. Tó bá ṣe pé nǹkan tí mo sọ ní, mi lè fi pamọ́ fún ọlọ́wọ́ ọba. Ọlọ́wọ́ ọba mọ̀. Ta'lamu ma fi nafsi wala a'lamu ma fi nafsik. Gbogbo tó ń bẹnu ọkàn mi pátá ló mọ̀, kò sí tí mo lè pamọ́. Tó bá ṣe wípé ó wù mí nú ọkàn wípé ká máa sin èmi àti ìyá mi, ṣùgbọ́n mi sọ fún wọn, nírí ọlọ́wọ́ bá mọ̀. Tó bá lè ṣe pé kò ń ṣe nǹkan tó ṣe wípé kò wù mí nú ọkàn, bákan náà mi sọ fún wọn, rí ọlọ́wọ́ bá mọ̀, kò sí tí mo lè fi pamọ́ fún ẹ. Wala a'lamu ma fi nafsik, mi ìmọ̀ tó ń bẹ́nu ọkàn rí ọlọ́wọ́ ọba, mi ìmọ̀ tó ń bẹ́nu ẹ̀mí rí ọlọ́wọ́ ọba. Eléyìí ni èsì tí Ànábì Isa alayhi salatu wasalam tí ó mọ̀ fún wọn. Eléyìí fi ń rinlẹ̀ fún wa ipò ń bẹ nínú Al-Qur'an Karim ipé àwọn èèyàn mú Ànábì Isa alayhi salatu wasalam àti ìyá rẹ̀, wọ́n mú wọn ní nǹkan méjì tí wọ́n ń ṣe ìjọsìn fún. Bẹ́ẹ̀ ni kò tọ́. Ǹjẹ́ Ànábì Isa alayhi salatu wasalam ló wá bẹ̀ wọ́n níṣẹ́ yìí? Rárá. Kò síbi tí Ọlọ́run Ọba tó ti ní Ànábì Isa alayhi salatu wasalam ó bẹ̀ wọ́n níṣẹ́ pé ká máa sin òun. Eléyìí lè nínú Al-Qur'an Karim pé kò sí àyè náà tó ṣe wípé kí ni Ọlọ́run Ọba ti sọ bẹ́ẹ̀, àbí tí Ànábì Isa alayhi salatu wasalam ti sọ bẹ́ẹ̀. Wọn ló jẹ́ pé tó bá jọ́ ń gbé ní alkiyama, àwọn èèyàn tí wọ́n ń sin Ànábì Isa alayhi salatu wasalam, Ànábì Isa ó tún dissociate ara wọn kúrò ọ̀dọ̀ wọn. Kò sí ànábì Ọlọ́run Ọba kan tó ṣe wípé yóò ní káwọn èèyàn máa sìn wọn, torí pé ìsọ pé ẹ máa sìn mí, ìtumọ̀ rẹ̀ ni pé kí ni ẹgbẹ́ ẹ̀tọ́ Ọlọ́run Ọba fún mi. Kò sí ànábì Ọlọ́run Ọba kan tí ó lè sọrú ẹ̀, not Ànábì Isa, not Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo wọn pátá ẹrú Ọlọ́run Ọba ni. Lọ́lọ́run Ọba subhanahu wa ta'ala sọ pé la yastankifa almasih. Ọlọ́run Ọba ní almasih kò lè ṣorí kunkun kó ṣe kọ́ńkọ́ tí yẹn ní kó ṣe jọrọ ẹni lójú. An yakuna abdan lillah, kó lóun ò kì í ṣerú Ọlọ́run Ọba. Ọlọ́run ní kò lè sọ. Ayé Al-Qur'an lélẹ́yìí. So ló jẹ́ pé mùsùlùmí, ọ̀rọ̀ ẹ̀sìn wa gbọ́dọ̀ yẹra wa. Agbọ̀rọ̀ jẹ́ ni tó ṣe yí pé òdodo tó ń bẹnu Al-Qur'an kò clear sí wa. Káwa náà mọ́ tẹ̀lé ìṣe àwọn èèyàn tó ṣe wípé wọ́n gbé ànábì wọn ga débi pé wọ́n gbé sí ipò Ọlọ́run Ọba. Lónìí ààrẹ lómi tó ṣe wípé ó fẹ́ lè mọ bọ sàárẹ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam. Kódà ẹlòmí ẹni tí ó tọ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó fẹ́ lè mọ bọ sàárẹ̀ rẹ̀. Ṣéwù rẹ̀ yóò lọ síbẹ̀, yóò mọ́ lọ tọrọ nǹkan lọ́wọ́ ṣéwù rẹ̀. Òun náà dẹ̀ mọ̀ pé kí ni wọ́n ti sin ṣéwù òun sínú kòtò. Ó mọ̀ pé ṣéwù òun ti kú.
Bẹ́ẹ̀ ni Ọlọ́wọ́n ọba tó dá ṣéwù, tó gbẹ̀mí ṣéwù, Ọlọ́wọ́n ọba sì ń bẹ, ọba tí ṣẹ̀mí ni, ọba tí ò ní kú láéláé. A ṣe béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́wọ́n ọba tó dẹ́ni tá a lọ ń béèrè lọ́wọ́ rẹ̀? So ló jẹ́ pé eléyìí èèwọ̀ òmùgọ̀ ni fẹ́ni tó bá ṣe pé kí ni tó bá wo dáadáa, a rí pé ìwò òmùgọ̀ ni ká fi Ọlọ́wọ́n ọba tó dá gbogbo àwọn nǹkan lẹ̀, ká máa lọ pé nǹkan tó ti dá, pàtàkì jùlọ nǹkan tó dá tó ṣe pé nǹkan yẹn ti tún jáde láyé. Eléyìí nǹkan tó burú jáì ni tí ò bá tọ́ fún wa láti pe ẹ̀dọ́ Ọlọ́wọ́n ọba kan tó ń bẹ láyé, ká gbé ipò Ọlọ́wọ́n ọba fún. Bó wálẹ̀ ẹ̀dọ́ Ọlọ́wọ́n ọba tó ti kú, tó ṣe pọ́n ti sin, a máa lọ ké pé. Irú àwọn ìwò òmùgọ̀ báyìí, nǹkan tó ṣe pé ó káàkiri ni. A ṣe rẹ́ lómi tí ó lọ síbi sàárè ìyá rẹ̀, yóò ní ìyá mi mọ́ sùn lọ́rùn, ìyá ń jẹ mí, ìyá mi ọ̀rọ̀ mi báyìí báyìí ni, bàbá mi òun wò mí rẹ ni. Tí bàbá rẹ̀ bá lágbára àti má kú, kò ní kú. Ṣùgbọ́n Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala tó dá ẹ̀mí kọ̀ọ̀kan, tó rẹ̀ jẹ́ ká mọ̀ wípé kullu nafsin dha'iqatul maut, gbogbo ẹ̀mí ní ó tọ́ ikú wò. Òun náà lọ́ba tó ṣe pé ó gbẹ ẹ̀mí bàbá, ló gbẹ ẹ̀mí ìyá. Ọlọ́run ọba tí ó wà ní kú, tó ṣe wípé yóò máa bẹ lọ gbére ni, tó ṣe pé òun náà ló dá wa, òun ló ń ṣe jíjẹ múmu fún wa, òun náà ló ní agbára àti gbẹ̀mí wa, òun ló ní agbára àti jẹ́ kí ayé padà wá sí òpin nígbà tó bá fẹ́ kó wá sí òpin. Ọlọ́run ọba òun náà lágbọ́dọ̀ máa ké pé. Anábì Isa alayhi salatu wassalam ó sọ fún pé wa inna Allaha rabbi, Ọlọ́run ọba Allah òun lọba tó dé mi o, òun lọba tó ní mi tó ṣe jẹ́ẹ̀mú fún mi. Wa rabbukum, òun lọba tó dẹ́ iná, fa'budu, ẹ̀yin ọmọ Israẹli, Ọlọ́run ọba òun ni ẹ máa sìn. Hadha siratun mustaqim, eléyìí ni ọ̀nà tó tọ́ tí ó wọ́gọ̀wọ́gọ́, eléyìí ni ọ̀nà tó tọ́ tí ó wọ́gọ̀wọ́gọ́. Òun ló fà tó jẹ́ pé tá a bá ń ka suratul Fatiha, a máa ń sọ pé kí ni ihdina siratal mustaqim, ìrí Ọlọ́run ọba ò fi wá ṣe kò ń gẹ́ ọ̀nà tó tọ́. Torí pé gbogbo ìgbà tí ọmọ èèyàn bá ti ń jí sáyé, òun ló ní ìdí àdúrà yìí. So ẹni tó pẹ̀rẹ̀ ní mùsùlùmí, kọ́lọ́ba kó ṣàánú wa, ó ń kírun wákàtí márààrún, gbólóhùn ihdina siratal mustaqim yìí kò sọ rárá, yóò sọ ní 17 times in a day. Ká tún wá gbọ́ pé irú èèyàn bẹ́ẹ̀ ni ò wá mọ́nà pẹ̀lú pé ń sọ gbólóhùn yìí ní gbogbo ìgbà. Ó túmọ̀ sí pé kí ni àdúrà tó ń ṣe kò síríọ̀sì pẹ̀lú ẹ̀. Ihdina siratal mustaqim tó ń sọ nínú òrùn tó ń kí kò síríọ̀sì pẹ̀lú ẹ̀. Kọ́lọ́wọ́ bá kó ṣàánú wa, kó má jẹ́ ara padà sí aburú. Ìtẹ́yìn ó máa fi sọ pé òun ṣe ẹ̀sìn tí ó wà lóhun ò ṣẹ̀sìn mọ́ pẹ̀lú pé ó ń ṣàdúrà yín gbogbo ìgbà. Torí pé kí ni ọkàn mẹ́niyàn ó ń bẹ láàárín ìka méjì Ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala. Ọlọ́wọ́ ọba máa yí bó bá ti ń bẹnú èròǹgbà rẹ̀ ni. Ló fi jẹ́ pé àdúrà yà gbọ́dọ̀ máa ṣe ń gbogbo gbà. Ihdina siratal mustaqim, àgbàdúrà ni. Siratal mustaqim yìí, òun wà lànàbí Isa alayhi salatu wassalam ló ń sọ fún àwọn èèyàn rẹ̀ ipé fa'budu, ẹ̀sìn Ọlọ́run ọba nìkan, hadha siratul mustaqim, ìsìn Ọlọ́run ọba nìkan ni siratul mustaqim. Eléyìí ni tá ń tọrọ. So nígbà tí wọ́n sọ pé ihdina siratal mustaqim, tó ṣe pé òun ló tún ń pe ẹ̀dọ́ Ọlọ́run ọba, òun ló ń pe ṣéwù, òun ló ń pomi, òun ló ń pe nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba, ó dẹ̀ ń sọ ihdina siratal mustaqim tó wá ń kírun, ó túmọ̀ sí pé kí ni òun gangan fún rẹ̀ ní problem. Òun ló jẹ́ pé ká ṣàdúà ìkànnù. Ẹ̀kejì ni pé ká dúó ti àdúà tá ń ṣe. Lónìí à ń ṣàdúà nílùú wa, kọ́lọ́ba túlù wa ṣe, ṣùgbọ́n àgangan fúnra wa àtúnra wa ṣe. Inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim. Ọlọ́run lóhun ò ní change condition àwọn èèyàn àfi tá bá change condition ara wọn. Àwọn èèyàn ṣe jàǹbá fúnra wọn, àwọn èèyàn gba bribe, àwọn èèyàn kówó jẹ, kálukú ń ṣe ṣekúṣe, à ń ṣe tó wù wá. In fact, ẹni tó ń gan fún rẹ̀ ń kówó jẹ ń criticize ẹni tó ń kówó jẹ. A máa ṣàdúrà pé kí ní kọ́lọ̀ bá túnlù wa ṣe. Ọlọ́wọ́ bá ní inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim. Ọlọ́run ló wò ní change condition àwọn èèyàn àfi tán bá change condition ara wọn fúnra wọn. In tó yẹ kẹ́ ṣe ń dáadáa kí n kálukú Kó kọrí síbẹ̀. Nítorí ẹkẹ́ ṣe ń dáadáa kí ń kálukú gbájúmọ́. Àwọn ìwà aburú tó yẹ ká jìnà sí àjìnà sí, káwá wò ó bóyá ìlú wo dàbí òní dà. Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ní ẹ̀sìn ọlọ́wọ́ bá kí lẹ́ni tá ń pè ní ìjọsìn? Ìjọsìn òun náà ni ismun jami'u li kulli ma yuhibbuhu Allahu wa yarda. Gbogbo tọ́lọ́wọ́ bá ti nífẹ̀ẹ́ sí, tọ́lọ́wọ́ bá yọ́nú sí, minal aqwali wal a'mal, ó lè jẹ́ gbólóhùn tá ń sọ lẹ́nu ni. Subhanallah, Alhamdulillah, Allahu akbar, la ilaha illallah, gbogbo àwọn ilé gbólóhùn tá ń sọ lẹ́nu ni. Ọlọ́wọ́ bá nífẹ̀ẹ́ ká máa sọ gbólóhùn yìí. Ìtẹ́lómi ó fi máa sọ̀rọ̀ gbólóhùn báyìí, orin ni ó asórí. Orin tẹba tún orin tó asórí náà ní ìsọkúsọ lórin tí ó asórí. Àwọn ẹlòmíì ní kí ni àwọn ń ṣọdún ọdún ọjọ́ bí ànábì tí ó sí pílẹ̀ fún. Ọjọ́ bí ànábì, ọdún rẹ̀ tó ṣe gbá Abubakar ò mọ̀, Umar ò mọ̀, Usman ò mọ̀. Àwọn mẹ́rẹ̀rin tàn lẹ́ra wa mọ́, kò sẹ́ni tó mọ̀. Ṣùgbọ́n táwọn yóò bá tún láwọn ń ṣe é gán, obìnrin àtọkùnrin ó máa fìdí lùdí, bẹ́ẹ̀ ni ó máa jó ni ó máa kọrin. Ṣé ànábì sallallahu alaihi wasallam àpúrúfúrú eléyìí fún wa? Ìyàwó níyàwó, ọkọ ọlọ́kọ, wọ́n jọ ń jó, wọ́n fò sókè. Àwa ní à ń yọ̀ nítorí ọjọ́ bí ànábì Muhammad sallallahu alaihi wasallam. So eléyìí ni kò ń ṣe tọ́lọ́wọ́ bá yọ́nú sí. Ìtàn pè ní ìjọsìn ní tí Ọlọ́wọ́ bá yọ́nú sí. Kò rẹ̀ sẹ́ni tó lè mọ tọ́lọ́wọ́ bá yọ́nú sí ju ànábì Muhammad sallallahu alaihi wasallam lọ. Kò sẹ́ni tó lè mọ tọ́lọ́wọ́ bá yọ́nú sí ju àwọn tí wọ́n jẹ́ direct students ànábì Muhammad sallallahu alaihi wasallam. So in tí ó bá ti kí ń ṣàrẹ ẹ̀sìn lásìkò ànábì sallallahu alaihi wasallam tí ó ń ṣe ìbáadà, jẹ́mọ́ àgbọ̀dọ̀ tara wa, kó lè jẹ́ ìbáadà lónìí. Kí gbogbo àwọn èèyàn rọ́ lọ síbẹ̀ ní ìyẹn ò túmọ̀ sí pé ìjọsìn Ọlọ́run ọba ni. Torí pé kò kì í ṣe ibi tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn rọ́ lọ la fi ń mẹ̀sìn Ọlọ́run ọba. Ìta fi ń mẹ̀sìn Ọlọ́run ọba òun ni kí lànàbí sọ, kí ló ṣe, kí làwọn sàábé sọ, kí náà ṣe, kí làwọn sàábé kúlé lórí. In tí ó bá ti kí ń ṣe ẹ̀sìn gbà yẹn ní kó lè jẹ́sìn lónìí. So anabuwa Muhammad sallallahu alaihi wasallam sọ wípé fa innahu man ya'ish minkum, ẹ̀yin sàábé mi, ẹ̀ń tọ́lọ́ bá ní Kẹ́mi ẹ̀gún nù yín, fasayara ikhtilafan kathira, yóò rí àìkú ẹnu tí ó pọ̀. Ikhtilafan kathira, àìkú ẹnu tí ó pọ̀, kò sọ pé díẹ̀, àìkú ẹnu tí ó pọ̀. Fa alaykum bi sunnati wa sunnati al-khulafa ar-rashidin al-mahdiyyin min ba'di. Anábì ní ẹ dúró ti ìlànà mi, ẹ dúró ti ìlànà mi. Kò sọ pé kí ni ẹ̀yin náà máa ṣe ń tán ṣe. Eléyìí àti sọ̀rọ̀ púpọ̀ lórí rẹ̀. Anábíwá Muhammad sallallahu alaihi wasallam, ìjọsìn tó ṣe wípé Ọlọ́run ọba gbélé lọ́wọ́, òun náà ni gbogbo tí Ọlọ́run ọba bá yọ́nú sí, ní gbólóhùn ni, ní iṣẹ́ ni, èyí tó hàn síta ni àbí ìta ń ṣe sínú wa, nǹkan pè ní ìjọsìn nù. Fanabi Isa alayhi salatu salam ó sọ fún àwọn èèyàn pé mi ń ṣe Ọlọ́run, bẹ́ẹ̀ ni mi ń ṣe ọmọ Ọlọ́run, mi ń ṣe gbákejì Ọlọ́run. Ọlọ́run ọba Allah òun lọba tó dá èmi, tó dẹ̀ dá ẹ̀yin náà, òun ló ń ṣe jẹ ẹ̀mú fún mi, ló ń ṣe jẹ ẹ̀mú fún ẹ̀yin náà. Fa'budu, Ọlọ́run ọba òun ni ẹ máa ṣèjọ́sìn fún, òun ni ẹ máa ké pè, òun ni ẹ gúnran fún, òun ni ẹ jẹ́jẹ́ fún, òun ni ẹ gbáralé, òun ni ẹ kírun fún. Ẹ má gúnran fún nǹkan mi, Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ má jẹ́jẹ́ fún nǹkan mi, Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ má gbáralé nǹkan mi, Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ rẹ̀. Ntọ́lọ́run ọba bá ti nífẹ̀ẹ́, ìjìnà sí òun là ń pè ní ìjọsìn. Ntọ́lọ́run bá ti nífẹ̀ẹ́, ṣíṣe náà ń tà ń pè ní ìjọsìn. Anábì Isa alayhi salatu salam ní àádà èyí tí mo ń sọ fún yìí ni siratu mustaqim, ọ̀nà tó dúó déédéé. Ẹlòmí a béèrè pé ẹ̀yin mùsùlùmí ẹ máa ń tọrọ ẹni ìdínà siratul mustaqim, kọ́lọ́n bá fi yín mọ̀nà tó tọ́. Ó túmọ̀ sí pé mọ̀nà tẹ́lẹ̀ ni, àìgbọ́ Lárúbáwá ni. Ìdínà siratul mustaqim òun ni pé gbogbo ìgbésẹ̀ tá a bá ń gbé, ìrí Ọlọ́run ọba máa fi wá ṣe kò ń gẹ ọ̀nà tó tọ́ ń bẹ́. A ti ṣe tàná lọ́nsìn, àwà lónìí. Èèyàn lè sọ pé lánàá báyìí mo ṣe, mi ìṣẹ́bọ pẹ̀lú Ọlọ́run, mi wù ẹ̀ṣẹ̀ báyìí, mi ìṣe léyìí. Siratu mustaqim lánàá, Alhamdulillah, ẹni yẹn rí orí ṣe nu, àti tún jí sáyé lónìí. Ṣé wọ́n á pẹ́ síbi tí wọ́n ti mutí kò lọ mutí?
Ṣé wọ́n á pè ẹ́ síbi tí wọ́n ti ń ṣe ṣekúṣe kó lọ bá wọn ṣe? Ṣé wọ́n á pè ẹ́ síbi tán ti ń ṣẹbọ kó lọ bá wọn ṣe? Okùn siratu mustaqim lónìí. Gbogbo ọjọ́ ayé wa la nídìí àdúrà yìí, torí pé ọmọ ènìyàn ò lè fọwọ́sọ̀rà fún rẹ̀. Ṣàìtọ́nù ń lé wa káàkiri ni. Tá a bá fẹ́ dúó déédéé, ìlérí tí ṣàìtọ́nù ti ṣe tó rẹ̀ ti tọrọ lọ́dọ̀ Ọlọ́wọ́ bá ní pé rí Ọlọ́wọ́ bá gbà mí láyè láti mì wọ́n. Bẹ́ẹ̀ ló ní rí ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́ni tó ṣe pé kí ni yóò dúpẹ́ fún rí Ọlọ́wọ́ bá. Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ń tẹ̀síwájú. Ó ní fakhtalafa al-ahzabu min baynihim. Àwọn parties, Ọlọ́run ni wọ́n wá yapa ẹnu láàrin ara wọn. Àwọn parties yapa ẹnu láàrin ara wọn nípa tani? Nípa Ànábì Isa alayhi salatu wassalam. Gẹ́gẹ́ bí n ta sọ fún wa tẹ́lẹ̀, àwọn kan ní Ànábì Isa alayhi salatu wassalam òun gangan fún rẹ̀ Ọlọ́run ni. Àwọn pátì kan nù. Àwọn pátì kan ní rárá, kò ń ṣọlọ́run, ọmọ Ọlọ́run ni. Àwọn pátì kan nù. Àwọn pátì kan ní rárá, Ọlọ́run bó, ọmọ Ọlọ́run bó, ọmọ zina làwa mọ̀ sí ń tiwa, kò ń ṣẹni táwa ní ìkàkún fún ta ní bọ̀wọ̀ fún. Gẹ́gẹ́ bí n ta sọ fún wa lọ́sẹ̀ tó kọjá, lọ́dọ̀ àwọn Yahudi, ìkórìíra tí wọ́n ní fún Ànábì Isa alayhi salatu wassalam, òun ló mú wọn sọ gbogbo sọkúsọ yìí. Wọ́n pè é lọ́mọ zina, wọ́n pè ya rẹ̀ lóní zina. Wọ́n àtijú Ọlọ́run Ọba. Wọ́n dẹ̀ mọ̀ nínú ọkàn wọn wípé òjíṣẹ́ Ọlọ́run Ọba ni. Wọ́n mọ̀ nínú ọkàn wọn wípé ọ̀nà àrà ló gbà wáyé. Ṣùgbọ́n torí pé wọ́n ní ìkórìíra fún, ẹjẹ́ á sọ ọ́ lórúkọ burúkú. Ṣùgbọ́n wọn mọ̀ wípé ara àwọn làwọn ń ṣe. Ìpé Ànábì Isa alayhi salatu wassalam lọ́mọ zina, ìpé ìyá rẹ̀ ní onízìnà, orí ibú ni fẹ́ni tó bá sọ. Bákan náà, ká pè é lọ́mọ Ọlọ́run àbí ká pè é lọ́lọ́run, eléyìí àti ti ọ̀rọ̀ síwájú lórí ẹ̀, kò ń ṣàpọ́nlé Ànábì Isa alayhi salatu wassalam nìyẹn. Àpọ́nlé Ànábì Isa alayhi salatu wassalam, ó ń bẹ́ ń bi pátì tó sọ wípé òjíṣẹ́ Ọlọ́run ọba ni, ọ̀nà àrà ló gbà wá sáyé. Ó ń bẹ́nu pátì tó sọ wípé kò ń ṣe ọmọ Ọlọ́run, bẹ́ẹ̀ ni kò ń ṣe Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tá a gbọ́dọ̀ bọ̀wọ̀ ni, ẹni tá a gbọ́dọ̀ sọ̀sọ́kúsọ ń pa rẹ̀ ni, ẹni tá a gbọ́dọ̀ bẹnu àtẹ́lù ni. So ló fi jẹ́ pé àwọn pátì ànábì Muhammad sallallahu alaihi wa sallam tí wọ́n dúró ti ẹ̀kọ́ tí ànábì kọ́ wọn, tán dúró ti ẹ̀kọ́ tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó ṣàlàyé, àwọn ni wọ́n jẹ́ ọmọ lẹ́yìn Ànábì Isa alayhi salatu wassalam ní ti òdodo. Ẹni tó gbé Ànábì Isa sí ipò tí Ọlọ́run ọba gbé sí, àwọn yẹn gẹ́gẹ́ ní pátì rẹ̀. Bóyá lójú ayé rẹ̀ ni ó, àbí lẹ́yìn ìgbà tó ṣe wípé Ọlọ́run ọba ti gbé lọ sókè. Gẹ́gẹ́ bí n ta ṣàlàyé fúnra pé Ànábì Isa alayhi salatu wassalam ó ṣì ń padà bọ̀ wá. Mùsùlùmí tí ó bá gba eléyìí lẹ́yìn gbogbo ẹ̀rí tó ṣe pọ́ hàn sí, fahuwa kèfèrí ni. Ànábì Isa alayhi salatu wassalam ó ṣì ń padà bọ̀ wá. So eléyìí òun ni Anabi Isa alayhi salatu wassalam tí Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala fẹ́ ká mọ̀ ń parí. Ọlọ́ni fakhtalafa al-ahzabu min baynihim. Àwọn parties ẹnu wo kò lórí rẹ̀. Fawailu alladhina kafaru min mashhadi yawmin azim. Ọlọ́run ní àwọn tán ṣe kèfèrí tí wọ́n gbá tó yẹ kán gbàgbọ́, tí wọ́n dúó lórí tó yẹ kán dúó, Ọlọ́run ni ó mọ̀ ṣe fún wọn o. Ọ̀rọ̀ ọmọ burú gan o. Min mashhadi yawmin azim, níbi ìṣẹ̀lẹ̀ ọjọ́ tó ní agbára. Ọlọ́wọ́ subhanahu wa ta'ala ni asmi bihim. Ọjọ́ tí mo ń sọ yìí, Ọlọ́run ní ọjọ́ yẹn ni wọ́n máa gbọ́rọ̀ débi pé kò sẹ́ni tí ó fẹ́ gbọ́rọ̀ tó wọn. Gbogbo àwọn tó ń gbọ́ wá sí, tó ṣe pé ẹlòmíì tó máa ń ṣe wá sí fún yóò tọwọ́ betí ni pé òun ò fẹ́ gbọ́. Ẹlòmíì tó bá ríbi tó ti ṣe wá sí ni yóò kí náà sọ. Tó bá di jọ́ ń gbé ní alkiyama, yóò gbọ́rọ̀ ju kí ló dálẹ̀ lọ. Wọ́n absir, bákan náà yóò rí náà ju kó dálẹ̀ lọ. Torí pé gbogbo in tó ń ti wá gírígírí ẹni, gbogbo tí ó jẹ́ fẹ́ ká juwọ́lẹ̀ fún Ọlọ́wọ́ ọba, ara wọ́n balẹ̀ ń jọ yẹn. Gbogbo tó ń jẹ́ ń kálukú lójú tó rò pé ń kójọ lọ́rọ̀, tó fi ń ṣe kọ́ńkọ́ tí yán sí Ọlọ́wọ́ ọba, tó fi jọ rẹ̀ lójú, tó fi wó pé ń jẹ́ nǹkan, Gbogbo nǹkan yẹn jọ yẹn ni yóò rí pò fún gbogbo ẹ̀. Eléyìí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní yuqalu li ahwani ahli nari azaban yawm al-qiyamah. Ẹni tó ṣe pé ìyà rẹ̀ kéré jù wájú Ọlọ́run bá tó jọ́ gbé alkiyama, wọ́n máa sọ fún wípé law kanat laka dunya wa ma fiha, tó bá ṣe pé o ní opportunity àti kó gbogbo ayé Johnson àti gbogbo tó ń bẹ́nu rẹ̀, àkúntà muftadiyan biha, ṣé ó ṣe tán àti rásọ̀mà rẹ̀ pẹ̀lú ẹ̀ ìpèrè Ọlọ́run ọba, mi ìfẹ́ wọ náà rẹ̀, gbogbo tí mo kójọ lọ́rọ̀ ni, gbogbo tí mo kójọ ń property ni, iye ilé báyìí mo ní, iye ọkọ̀ báyìí mo ní, iye nǹkan báyìí mo ní, àkúntà muftadiyan biha, ṣé ó ṣe tán àti fi ransom rẹ̀ bí Ọlọ́run ọba? A ní naam, bẹ́ẹ̀ ni mo ṣe tán àti ransom ara mi. A ní mi ìfẹ́ wọ náà rí Ọlọ́run ọba tí mo ń rí yìí, mi ìfẹ́ wọ iná rẹ̀ Ọlọ́run ọba tí mo ń gbọ́ dúdú rẹ̀ yìí. Ọlọ́run ọba subhanahu wa ta'ala sọ yìí mọ̀ sọ fún wípé laqad talabtu minka wa anta fi sulbi Adam ahwana min hadha. In tí mo bèèrè lọ́wọ́ rẹ̀ ńgbà tó ń bẹ ní bàrá àdí ànábì Adam alayhi salatu wasalam, ó kéré ju eléyìí lọ. An la tushrika bi, ipe kò má wo orogún pẹ̀lú èmi Ọlọ́run ọba. Ṣùgbọ́n fa abayta illa shirk, ó ṣorí kunkun ní àfikún owó orogún pẹ̀lú èmi Ọlọ́run ọba, ó jọrọ ẹ lójú. Òun ló fà tó fi jẹ́ pé tán máa ń ṣe wáàsí fún àwọn èèyàn lónìí, eléyìí tẹ́ ń ṣe èyí Ọlọ́run ọba ò fẹ́, eléyìí tẹ́ ń ṣe èyí ó takùtọ̀ Ọlọ́run ọba, wọ́n mọ̀ gapá, wọ́n mọ̀ jọra wọn lójú, wọ́n mọ̀ fojú kéré àfáà tí ń sọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn. Àwa mọ̀rún nǹkan tá a tún sọ mọ́, agbé Alkùránì kalẹ̀, àjọ ṣí translation ní àtúnrí, wọ́n translate lóyìnbó, wọ́n translate ní Yorùbá, wọ́n translate ní gbogbo èdè. Ẹlòmíì rí gbàgàdà báyìí pé tí Ọlọ́run ọba sọ ni, ṣùgbọ́n rárá, èyí tí èjúwọ́jú sẹ́lẹ̀ fún Ọlọ́run ọba, àfáà tó ń sọ fún un ni ó mú lọ́ta. Ṣùgbọ́n reality ni pé kò kó ìnira bá àfáà, ara ẹ̀ ló kó ìnira bá. Gbogbo nǹkan tó ṣe pé ń rú lójú yẹn ni yóò ṣí tó bá di jọ́ ń gbé alkiyama. Gbogbo nǹkan tó ń dí létí yẹn ni yóò ṣí tó bá di jọ́ ń gbé alkiyama. Lọ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala sọ pé fawailu lilladhina kafaru, àwọn tá ṣe kèfèrí tí wọ́n dúró ti ọ̀rọ̀ Ọlọ́wọ́ bá, Ọlọ́run ní ṣí ọ wọn, ó ṣe fún wọn ègbé fún wọn, min mashhad yawmin azim. Tí wọ́n bá rí ìṣẹ̀lẹ̀ ọjọ́ ńlá tá ń sọ yìí, asmir bihim, Ọlọ́run ní etí wọn yóò ṣí débi pé gbogbo nǹkan ni ó máa gbọ́. Wọ́n máa gbọ́ dúndún iná, iná jahannama, wọ́n máa rí iná jahannama. Ọlọ́run ìgbà ẹni reality ó wà dán lórí wọn, wọ absir, wọ́n máa rí gbogbo àwọn kan yìí. Yawma ya'tunana, ọjọ́ tí gbogbo wọn tí wà bá àwọn Ọlọ́run ọba. Lakini zalimuna al-yawma fi dalalin mubin. Ọlọ́run ní àwọn tó ṣàbòsí fún ẹ̀mí ara wọn, tí wọ́n kẹ́ra wọn gbà tán wà láyé, tí wọ́n ṣàánú ẹ̀mí ara wọn gbà tán bẹ láyé, Ọlọ́run ní inú àánú tó fojú hàn òní tí wọ́n ń bẹ nínú rẹ̀, inú àánú tó fojú hàn ní tí wọ́n ń bẹ nínú rẹ̀. So ló fi jẹ́ pé àfẹ́sìn ó máa ṣe wá sí títí ẹ̀, kò ní jẹ́ kí n táwọn èèyàn ń sọ léèbú kó yé òun padà, torí gbogbo àwọn ànábì Ọlọ́run bá làwọn èèyàn sọ̀sọ̀kúsọ ń pa wọn. Bákan náà, ẹni tọ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala fi ṣe kóńgẹ́rẹ́, tó bá ń gbọ́ ọ̀rọ̀ òdodo, yóò máa wo kí ni tó yẹ kó ń yí padà nínú ìgbésí ayé òun, bó ló ń kù sí, ṣùgbọ́n kí náà ń sọ in tí wọ́n ń sọ ó padà yé. Ọjọ́ tó ṣe pé ń kálukú ojú rẹ̀ ó là, bẹ́ẹ̀ ni etí rẹ̀ ó ṣí dáadáa, gbogbo nǹkan tó ń sọ yẹn ó padà yé. Ṣùgbọ́n wala tahina manas, àsìkò ẹ ní àbámọ̀ kò ní wúlò mọ́. Ló fi jẹ́ pé Ọlọ́hun subhanahu wa ta'ala ni ó mọ̀ sọ wípé law kunna na'qilu, law kunna nasma'u aw na'qilu, tó bá ṣe wípé agbọ́ngbàtà ń bẹ láyé ni, aw na'qilu, àbá nílàkáì. Ọ̀rọ̀ tí kèfèrí ó mọ̀ sọ tó bá jọ́ ń gbé ní alkiyama, tó bá ṣe pé òun gbọ́ nígbà tó ń bẹ láyé ní gbígbọ́ tí ó wúlò fún, aw na'qilu, àbá tiẹ̀ nílàkáì, ó túmọ̀ sí pé ẹni tí ó sin lọ́wọ́ ọba, èèyàn tí ò nílàkáì ni. Kò mátà in tó gbà ní kíní ní oyè ìwé ẹ̀, dr kìíní kan, professor kìíní kan, gbogbo ìyẹn pàntí ayé ni. Ẹni tí ò bá ti sin lọ́wọ́ ọba, aláìnílàákáyè yẹn ni. Torí pé tí Ọlọ́run ọba tó dá wa tó sọ òní pé wọ́n mọ̀ sọ pé law kunna nasma'u aw na'qilu, tó bá ṣe pa àti gbọ́n táwọn ànábì Ọlọ́run ọba ń sọ fún wa ní, tá a bá gbọ́n táwọn àfọ́ oníwàásí ń sọ fún wa ní, aw na'qilu, àbá tiẹ̀ nílàákáyè ni, ma kunna fi ashabi sa'ir, àbá ti dọmọ náà lónìí.
Àìgbọ́n táwọn àfẹ́sìn sọ fún wa ló sọ wá dọmọ náà. Ọjọ́ òní wọ́n rìnà dáadáa, bẹ́ẹ̀ ni etí wọn là dáadáa, ṣùgbọ́n etí tó là, ojú wọn tó là, kò ní wúlò fún wọn ní ọjọ́ yẹn. Ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala ó ní wa anzirhum yawm alhasrati, eré ànábì ṣe wá sí fún wọn ọjọ́ àbámọ̀, sọ fún wọn pé ẹ páyà ọjọ́ àbámọ̀, ọjọ́ tó ṣe pé àbámọ̀ ò ní wúlò fún yín mọ́. Idh qudiya al-amru, ìgbà tí ọlọ́pàá parí ọ̀rọ̀ rẹ̀, ẹni tó jọ́ mọ́ náà oní kó máa lọ náà, ẹni tó jọ́ mọ́ aljanna oní kó máa lọ aljanna. Wọ́n fi ghaflatin, tó ṣe pé wọ́n máa bẹ nínú ìfọnúfọ́ra, òun la yu'minun. Bákan náà wọ́n gbọ́ lọ́wọ́ bá gbọ́, ìfọnúfọ́ra ni. So kárí èèyàn nísìnyí, ẹ ṣe wá sí fáwọn èèyàn, àwọn èèyàn wá tẹ́tí sí i, kò ń ṣe nǹkan tuntun. Àfáà tó ń ṣe wá sí ògbọ́rọ̀ wà discourage nípa pé èèyàn 100 ló ń bẹ tó ń ṣe wá sí fún lápèjúwe, èèyàn kan ló wá gbòǹgbọ́, èèyàn kan ló listen, kó wá ní 99 tí ó gbà yìí sí, ó dàbẹ̀ ni pé failure ni mí o, kí n lọ tún wà sí mi ṣe. Ó ń bẹnu àwọn ànábì Ọlọ́wọ́n ọba tó ṣe pé èèyàn kan ni ó gbà fún, tó bá di jọ́ ń gbé alkiyama náà, àwọn èèyàn tí ó kó wa èèyàn kan. Ó ń bẹnu àwọn ànábì Ọlọ́wọ́n ọba ẹni tó ṣe wípé èèyàn kan kò tiẹ̀ gbà fún, ṣùgbọ́n òun ti sọ títí ẹ̀. Sọ ló jẹ́ pé àfẹ́sìn gbọ́dọ̀ dúró déédéé ni. Ẹ kí mo tún fẹ́ sọ nísìn tí àwọn èèyàn ó fi láìkì mi, tán bá láìkì ẹ tán, ṣé wọ́n lálìjẹ́ náà tí wọ́n ju ẹ sí ni? Àbí tán bá láìkì ẹ tán ní ṣán ní ìyá Ọlọ́wọ́n ọba kan tán lè dáàbò bò ẹ́ ń bẹ́? Rárá. Sọ ẹni tó pèrè ẹ̀ ní àfẹ́sìn gbọ́dọ̀ sọ tó jẹ́ òdodo fún àwọn èèyàn. Wọ́n gba wọn gbà, òun ti ṣe títí ẹ̀. Ṣùgbọ́n àwọn wá ìyọnú àwọn èèyàn káàkiri ní ridon nas, ìyọnú àwọn èèyàn ní ghayatun la tudrak, góò téèyàn ò lè achieve ni. Ó fẹ́ gbogbo èèyàn yọnú sí ẹ, ṣé gbogbo èèyàn ló yọnú sí Ànábì Muhammad sallallahu alaihi wasallam? Ó fẹ́ gbogbo èèyàn yọnú sí ẹ, ṣé gbogbo èèyàn ló yọnú sí Ànábì Isa alayhi salatu wasalam? Ṣé bóun là ń kà fún àyè? Àwọn kan pè lọ́mọ zina, wọ́n ń pè yẹ́ lóní zina. Sọ́bọ̀ wá ní ìwọ tó pèrè láàfá tó ń expect kí gbogbo aráàlú nífẹ̀ẹ́ rẹ̀? Kò possible. Tó bá ti rí ìyọnú Ọlọ́run ọba, àwọn tán bá jẹ́ ẹni Ọlọ́run ọba, Ọlọ́run ọba ó fi ìfẹ́ rẹ̀ sí wọn lọ́kàn. Ìwọ ṣá ti ṣètò Ọlọ́run ọba, Ọlọ́run ọba ó fi ìfẹ́ rẹ̀ sínú ọkàn àwọn tiẹ̀. Sọlọ́run ọba subhanahu wa ta'ala ó sọ fún anábíwa Muhammad sallallahu alaihi wasallam, wa anzirhum, kìlọ̀ ya fún wọn, yawm alhasra, ọjọ́ àbámọ̀, izqudiya al'amru, ìgbà tí Ọlọ́run bá parí ọ̀rọ̀ tó ní kọmọ náà máa lọ náà, kọmọ aljanna máa lọ aljanna, òun fi ghafla, Ọlọ́run ni wọ́n fọ́nú fọ́ra, òun la yu'minun, wọn nígbàgbọ́ nú Ọlọ́run ọba. Inna nahnu narithul arda wa ma 'alayha wa ilayna yurja'un. Ọlọ́run ọba ní ilẹ̀ àwọ Ọlọ́run ọba làájogun ẹ̀, ọ̀dọ̀ Ọlọ́run ọba náà ni wọ́n ó padà sí. Àwọn Ọlọ́run ọba làájogun lẹ̀. Gbogbo ẹni tí wọ́n ń pè ní baálẹ̀ lónìí, òun ló padà ṣe kí ni, yóò padà kú. Ìta ti rí ni, ìta sì túnmọ̀ rí ni. Ẹni tí wọ́n ń pè ní gọ́fúnà lónìí yóò padà kúrò ń bẹ. Ẹni tó ń pè ní pírẹsidẹ́ntì lónìí yóò padà kúrò ń bẹ. Ẹni tó ń pè lọ́ba yóò padà kúrò ń bẹ. Torí pé ilẹ̀ yẹn ilẹ̀ Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba ó lè padà jogún nǹkan rẹ̀. Kullu man alayha fanin, gbogbo tó ń bẹ lórí ilẹ̀ ni ó tán. Bó láṣẹ wá wo kókó mọ́ nǹkan tí ó ṣe pé yóò tán. Àwa gẹ́gẹ́ fúnra wa, a rí pé àwọn bàbá wa, àwọn bàbá bàbá wa, a rí pé wọ́n sí láyé mọ́. Ẹlòmí ó mọ́ sọ wípé bàbá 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 òun dà, ó ti lọ. Bá a ṣe lo ayé ń sin láwọn náà ṣe lo ayé ń gbà títí wọn, ṣùgbọ́n àwọn dà lónìí wọ́n ti lọ. Ìtẹ́ ń kálukú tó ti síwájú Ọlọ́wọ́ bá ní nǹkan tí ó ṣẹ́kù. Ló fi jẹ́ pé ẹni tó jẹ́ onílàákáyè èèyàn lẹni tó ń ṣiṣẹ́ fún ọ̀la rẹ̀. Kò ń ṣe onílàákáyè èèyàn lẹni tó ṣe gbogbo kòkó máa ayé bí ẹni pé ayé yìí ò ní wá sópin mọ́, torí pé ayé yìí ó padà wá sópin, Ọlọ́wọ́ bá ní ó jogun rẹ̀. Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ní àwa là á jogun lẹ̀, wa ilayna yurja'un, ọ̀dọ̀ àwọn Ọlọ́wọ́ bá ní kálukú ó padà sí. Tí kálukú bá padà sí ọ̀dọ̀ Ọlọ́wọ́ bá, oríkèríkè ara wa yóò máa jẹ́rìí takò wa. Nígbàtà ń bẹ láyé yìí, Ọlọ́run ọba ṣe oríkèríkè ara wa, ó tẹ̀ lórí ba fún wa. Ọwọ́ mi mo lè fi ṣe tó wù mí, mo lè fi ṣe nǹkan tó jẹ́ nǹkan tí ó yọ Ọlọ́run ọba nú, mo lè fi ṣe nǹkan tí ó bí Ọlọ́run ọba nú. Ẹnu mi yìí ni mo lè fi sọ tó wù mí, mo lè fi sọ tí máa fi rí yọnu Ọlọ́run ọba, mo lè fi sọ tí máa fi rí bínú Ọlọ́run ọba. Ẹsẹ̀ mi mo lè fi rìn lọ́bí tó wù mí, mo lè fi rìn lọ́bí tọ́lọ́run ọba fẹ́.
Mo lè fi lọ bí tó ṣe wípé Ọlọ́wọ́ bó fẹ́. Ṣùgbọ́n tó bá di jọ́ gbé alkiyama, Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ni al-yawma naktimu ala afwahihim. Ọlọ́wọ́ ní ẹnu wọn àwọn ọlọ́wọ́ bó sílẹ̀. Wa tukallimuna aydihim. Ọwọ́ wọn ni ó máa bá wọn ọlọ́wọ́ bá sọ̀rọ̀. Wa tashhadu arjuluhum bima kanu yaksibun. Ọlọ́wọ́ ní ẹsẹ̀ wọn ó máa jẹ́wọ́, yóò máa ṣàlàyé tí wọ́n fi wọ́n ṣe láyé. Bákan náà, ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ó ní awọ ara wa gan yóò máa jẹ́rìí takò wá. Awọ ara wa yóò máa jẹ́rìí takò wá. Ọlọ́lọ́mí ni ó máa sọ fún àwọn awọ ara wọn àtoríkèríkè ara wọn pé lima shahidtum alayna, kírẹ́tẹ̀ ń takò wá lónìí? Wọ́n ní antakana Allahu alladhi antaqa kulla shay. Ọlọ́run ọba tó ní kí gbogbo nǹkan lè máa sọ̀rọ̀ náà lóníkàwà náà máa sọ̀rọ̀. Ọba tó ṣe pé a máa ṣe yanu. Nísìn mò ń yẹ ẹnu mi yìí, mò ń sọ̀rọ̀. Kò ṣe jẹ́ pójú mi ló ń sọ̀rọ̀, kò jẹ́ pé ẹsẹ̀ mi ló ń sọ̀rọ̀, ọwọ́ mi ló ń sọ̀rọ̀. Ọlọ́run ọba tó ní kí n máa yẹ ẹnu yìí kó kọ́ nǹkan máa jáde ń bẹ́ kẹ́ ẹ máa gbọ́ mi báyìí. Tó bá di jọ́ ń gbé ndàlkìyàmọ̀, òun náà ni a ní kí ẹsẹ̀ mi kó máa ṣiṣẹ́ yẹn, òun ni ó ní kí awọ ara mi kó máa ṣiṣẹ́ yẹn. Ọ̀rọ̀ sáyẹ́nsì kọ́ leléyìí, torí pé ní tí Ọlọ́run bá ti parí tí àwọn èèyàn rí ní sáyẹ́nsì ń sọ̀rọ̀ ń pa rẹ̀. Ìgbà míì rẹ̀ ni wọ́n gbé gbági. Akànmọ̀ pé kí ni sánmọ̀, a rí pé gbogbo ẹ lọ báyìí, bó ló ṣe rí, kálukú mọ̀ móríṣiríṣi àbáwá. Àwọn àbábá tó máa mú wá ní wọ́n lélẹ̀ yóò ti di theory, eléyìí scientific fact ni. Ìtàn pé scientific fact lónìí, ó lè tó 20 ọdún lẹ́yìn ìgbà ẹni àwọn kan tún wọ́n gbà dànù. Ọmọ ènìyàn, àwọn nǹkan tá ń yí inú ẹ̀ afẹ́mọ̀ explain ẹ̀ ní, ṣùgbọ́n explanation wọ́n lè right, ó lè wrong. Sọlọ́wọ́ ọba tó ní ká lè máa yanu ká máa sọ̀rọ̀, òun náà ni ó tún fún oríkèríkè ara wa, yóò fún wọn ní agbára àti sọ̀rọ̀. Ẹnu tá a wá ń yà yìí ni ànílé yà mọ́. In tí ó máa sọ̀rọ̀, àwọn wa yóò máa sọ̀rọ̀. Bó làwọn ṣe máa sọ̀rọ̀? Ṣé tú ẹnu wa ni? Rárá. Ọlọ́ni wa tashhadu alayhim alsinatuhum wa aydihim wa arjuluhum bima kanu ya'malun. Ọlọ́ni ahọ́n wọn yóò máa jẹ́rìí takò wọn. Bákan náà ọwọ́ wọn máa jẹ́rìí takò wọn, ẹsẹ̀ wọn máa jẹ́rìí takò wọn, yóò sọ pé nǹkan báyìí lágbájá ṣe. So ìwọ tó rò wípé wọ́n ló ní rẹ̀, òun kọ́ńtró ara ẹ lónìí, mọ́tàn rẹ̀, ìwọ kọ́ ló ní rẹ̀. Ọlọ́run ọba kàn mú àwọn oríkèéríkèé ara yẹn, ó tẹ̀ wọ́n lórí ba fún ẹ nígbà díẹ̀, ó tẹ̀ wọ́n lórí ba fún ẹ fún àsìkò díẹ̀ ni. Ṣùgbọ́n Ọlọ́run ọba ó béèrè lọ́wọ́ ẹ bó ló ṣe lo ọwọ́ yìí, bó ló ṣe lo oríkèéríkèé ara ẹ. Àwọn oríkèéríkèé ara igun ó jẹ́wọ́ bó ṣe lo àwọn. Abẹ́lẹ́wọ̀n ọba subhanahu wa ta'ala, kọ́lọ́wọ́n ọba subhanahu wa ta'ala abẹ́ kò ṣe wá nú àwọn tí ó mọ̀ gbọ́ òdodo tí ó dẹ̀ máa tẹ̀lé, kó mọ́ ṣe wá nú àwọn tó ṣe wípé Ọlọ́wọ́n ọba ní fawailul ladhina kafaru, Ọlọ́run ní ṣíọ̀ ègbé kò mọ̀ bá àwọn tó ṣe kèfèrí min mashhad yawmin azim, níbi ìṣẹ̀lẹ̀ ọjọ́ tó tóbi. Kọ́lọ̀ mọ́ ṣe wá ní adọ́run mòótọ́ gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe máa ń sọ. Tó rẹni tó jẹ́ adọ́run mòótọ́ lẹ́nu tó ṣe pé á ìgbà tó bá rí pé kò sí way out mọ́, yóò máa wo pé á kọ́lọ̀ wọn bá dẹ̀ dá mi padà sáyé kí n lọ ṣiṣẹ́ dáadáa. Ọlọ́run ní rárá, kò possible. Innama huwa kalimatun wa qailuha, ọ̀rọ̀ tí ó kàn sọ náà ni ọ̀rọ̀ tí ó máa sọ ni pé kọ́lọ̀ ń dáhùn padà, ṣùgbọ́n kò possible. Wa min wara'ihim barzakhun ila yawmi yub'athun. Ọlọ́run ní ẹni tó bá ti gbé sí sínú sàárè tó ti kú, gàgá tí ń bẹ láàrin wọn àtàwọn tó ń bẹ láyé, kò lè padà síbẹ̀ mọ́. So ká lo àsìkò tá ń bẹ yìí, kò sẹ́ni tó mọ iye ọjọ́ tó wọ́n lò láyé. Èlòmí lè pé ọmọ kékeré lómi, kò síkú lójú mi. Ọlọ́run bó kọkú sójú èèyàn kan ipé rápájá ẹ̀wò ti fẹ́ kú. Àmì ẹlòmí ta ó ti ṣàárẹ̀ oyẹ ni yìí kò yẹ kó lọ́dún kan láyé, kò yẹ kó lóṣù 6 láyé. Ọlọ́run bá lè fún un ní ẹ̀mí gígùn tí ó tún lò bí more than 60 years láyé. Ẹlòmí dẹ̀ ní wọ́n ó sọ fún wípé kí ni kò sí ikú lójú rẹ̀, tẹ gbogbo test tá a ṣe ó sound, gbogbo everything wà okay, kò lè lo ìṣẹ́jú kan lẹ́yìn gbàtà fún result. Tó kí n kálukú wa kápáyọ̀ Ọlọ́wọ́ bá, kábẹ̀rù Ọlọ́wọ́ bá. Abẹ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala kò fi ẹsẹ̀ nìkọ̀ọ̀kan wá nílẹ̀ sórí òdodo. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Subhanaka lahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka.